Báwo ni kò tó wọ ẹmọ? Ojúmọ̀ obìnrin bọ̀ lọ́nà ọkùnrin sá. Obìnrin tí ń gbàdọ̀ bá lé ọkùnrin bẹ́ẹ̀. Ìlàjì ẹja. Ó ṣèbà ìlàjì ẹjọ́. Ó ṣèbà ìyẹn ẹbọra tó ń gbénú omi. Gbogbo ìyẹn ẹbọra tó ń gbàgbègbè yìí mo ṣèbà. Mo júbà o. Ẹ jẹ́ kó tùbà. Ẹ jẹ́ kó tùtẹ̀ o. Èmi ọmọ yín, omi ṣèyí. Àkọ́bí ẹ̀rí ògbọ́kàn. Ọmọ ló korí yeye. Mo dé o.
Májẹ̀mú Adúláwọ̀, ìtẹ̀síwájú Adúláwọ̀, àwọn ẹgbẹ́ ọ̀run, ẹgbẹ́ ayé, wọ́n wá sí odò lónìí láti wá ṣe àdúrà fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire àti láti wá bẹ ẹgbẹ́ wọn, láti wá rán níṣẹ́. Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì ṣe ń bẹ ẹgbẹ́ wọn ní church, gẹ́gẹ́ bí àwọn Mùsùlùmí ṣe ń bẹ ẹgbẹ́ tiwọn ní mọ́ṣáláṣí, bẹ́ẹ̀ làwọn náà wá ṣe àdúrà tí wọ́n lé ní. K'Olúwa kó gbàdúrà gbogbo wa o. Àmín àṣẹ.
Lọ́wọ́ ìyá mi ẹ̀wùjẹ́ alágbólódò, lọ́wọ́ Elédùmarè, torí wípé omi la kọ́ dá, omi lẹlẹ́dùmarè kọ́kọ́ dá, omi la dẹ́dá, omi la ṣẹ̀dá. Ẹ gbogbo tẹ́ wá ń béèrè pátá, aṣọ yín lọ́wọ́. Ọ̀nà àti fún ọ̀nà ti sí fún ọ̀nà òní jí mọ́. Àṣẹ. Wá jíjó, ayọ̀ wá báyọ̀, ọkàn yá wá balẹ̀, ẹ wá wọnú ọdún tuntun. Ọdún owó ló máa jẹ́, ọdún ọmọ ló máa jẹ́, ọdún ìlú ló máa jẹ́, ọdún ìfọ̀kànbalẹ̀ ló máa jẹ́. Ìgbà wa jíjó, ayọ̀ wá báyọ̀, ayọ̀.